Ọ̀nà mo ti ń yọ o. Ẹgbẹ́ mo ti ń yọ, omi ara rẹ̀ mo ti yọ ọ́n. Kòkòrò kì í ṣe nǹkan tó korò, kì í ṣe nǹkan tó korò rárá. Bẹ́ẹ̀ sì ṣe nì. Tẹ́lẹ̀ lómi ọmọ pé àkàntí ẹ̀ ń sọ, àṣẹ hàn àwọn bó ṣe yẹ káwọn ṣe òun là ṣe hàn yín yìí o. Kò ní ní wàhálà kankan rẹ̀ tẹ́ bá ti wá ewé ọ̀hún, tẹ́ bá ti rí òní. Òní. Mo lérò pé rí bí mo ṣe gbó báyìí. Omi rẹ̀ rèé o. Omi tí mo yọ lára rẹ̀ lẹ ti rí o. Omi ọ̀hún rèé o. Ṣé kí mo ti yọ dáadáa? Tó bá tún wá dàbí ní pé tẹ́ bá ní asẹ́ tó dáa tí wọ́n fi máa ń jọ èlùbọ́. Fún àwọn tí a mọ̀ asẹ́, òun leléyìí, ẹ wá ra gbé, òun ni mo fẹ́ mu yìí. Òun lèmi fẹ́ mu yìí. Òun ni. Òun ni mo ti mu yìí o. Òun ni o. Àfún ní ìjẹkújẹ jẹ o. Òun ni o. Wọ́n ní mo rí asẹ́ ni asẹ́ ni bá fi ṣẹ́ ní gbé mu tààrà ni tí ó sì lọ́ọ́ sí nǹkan mẹ́, ṣùgbọ́n lá pé ewé rẹ̀ ń bẹ́ ń sàlọ̀ jẹ́ kí n máa ṣẹ́kù kékeré báyìí. Òun ni o. Bí mo ṣe mú yìí nísìnyí, yóò ṣe àfọ̀mọ́ kíndìnrín. Bákan náà ó ṣiṣẹ́ fún ikọ́, yóò ṣe àfọ̀mọ́ ẹ̀dọ̀ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá mú bí mo ṣe mú yìí, tẹ́ ẹ gbó tí mo tẹ́ bí mo ṣe mú yìí, ẹ rí iṣẹ́ rẹ̀, inú yín ó sì dùn. Àní kábàámọ̀, àní fàìsàn ló gbà ó. Tó bá tún yá, àwọn.